Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣọkọ Èkó. Ọ̀rọ̀ yìí ó máa pín sí méjì. Ó bá wa tí ẹ̀ ń gbédè mi yìí wí. Ọkùnrin, when you are struggling, tó ń struggle, tó kù díẹ̀ káàtó fún yàn, tí ìyàwó ẹ bá suggest fún ẹ pé, "Let me take you to ọ̀dọ̀ àwọn tó ń yí ọwọ́ padà or ọ̀dọ̀ àwọn àáfà tó lè ṣe prayer fún ẹ pé kò lè make it," unless you knew lọ́kàn ara ẹ, o mọ̀ lọ́kàn ara ẹ pé o ò ní da obìnrin yẹn ní kó tẹ̀lé lọ síbẹ̀. O mọ̀ lọ́kàn ara ẹ pé ojú kan làdá ẹ ní, o ò ní fìyà jẹ, tẹ̀lé lọ síbẹ̀. Bó tó bá ti mọ̀ ní ọkàn ara ẹ pé ojú ẹ̀ ò gbébì kan, tó bá ní owó yẹn, it's very very likely kó níyàwó mi. Please don't go with your wife or àfẹ́sọ́nà ẹ̀ láti lọ ṣe àjò pé kó lọ́wọ́ mú, because obìnrin a kì í gbàgbé nǹkan tọkùnrin bá ṣe fún wa. It's going to be so hard láti gbàgbé nǹkan tọkùnrin bá ṣe fún wa. So therefore, struggle on your own. Or mi sọ pé kíyàn, because nǹkan tó kálukú believe ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì, church ló máa ń lọ á pray. Ẹlòmíì, ọ̀dọ̀ àwọn aláàfáà ló máa lọ á pray. Ẹlòmíì, ọ̀dọ̀ àwọn babaláwo ló máa lọ, ìṣẹ̀ṣe wa ló máa lọ. Ẹlòmíì, mẹ́tẹ̀ẹ̀ta ló ń ṣe. I'm not going to put anybody down because oníṣẹ̀ṣe ni bàbá tó bí mi, so I'm not going to put anybody down. Tèmi ni pé kíyàn má ṣèkà, but tó bá mọ̀ pé you are going to disappoint that lady in the future, má tẹ̀lé lọ, because àwọn tó ń ṣe kádégún, àwọn náà wọ́n lè padà ṣe kádé má gùn fún yàn o, because obìnrin, tí o bá dájú ẹ̀, tí o bá ní owó yẹn, tó fowó yẹn mọ̀ wọ́n, wọ́n lè ṣe àṣemáṣe fún yàn. Then another one tí mo tún fẹ́ sọ ni pé ká má wà careful láti lọ sọ́dọ̀ àwọn tó máa ń yí ọwọ́ padà ńgbà míì. If you tell them everything, kẹjọ sọ pé, "Okay o, nǹkan báyìí ni màá ṣe fún yín o, tí n bá ṣe báyìí o, bóyá tí n bá lówó, màá fún ẹ ní 20,000, or tí n bá lówó, màá bẹ́ẹ̀ rán ọmọ ẹ lọ sí school," bíi promise sí wọn. Tó bá ṣe, gbogbo data ẹ ló ti wà lọ́wọ́ wọn. They can do and undo. So we have to be very careful. Ká má jẹ́ kí pé, "Ah, mo fẹ́ lówó, mo fẹ́ lówó, mo fẹ́ lọ́lá, mo fẹ́ lọ́lá," kó wá tì wá lọ sí ibi tó yẹ pé a máa regret ẹ̀, because we have seen it in history tó yẹ pé àwọn tí ìyàwó àbí ọkọ tó múra wọn lọ sí àwọn tó máa bá wọn tún gbèsè ayé wọn ṣe, àwọn gbogbo ló tún wá da ìgbésí ayé wọn rú. Because sometimes when people see bí ẹn pé sí, for example, obìnrin so mọ́kọ ẹ lọ síbi tí ó ti máa ṣáájò tó máa lówó, bàbá yẹn wá mọ̀ pọ́kọ yẹn ó lówó létà jábúrátà, ó dẹ̀ ní ọmọ nígbà míì tó ò tí fọkọ, ó lè fún ọkọ ẹ lọ́mọ yẹn, ẹjọ́ wá dorogún. Ànírú nǹkan bẹ́ẹ̀ yẹn kò ní tán nínú obìnrin yẹn. A máa wò pé wọ́n dalẹ̀ òun. But sometimes you cannot fight for yourself. You have to leave everything in God's hand. But a ti rí àwọn tó máa lọ sílé babaláwo náà, ilé aláàfáà, tó máa lọ ṣoògùn fọ́kọ wọn, oògùn fẹ́, tó yẹ pé they end up láti fẹ́ aláàfáà yẹn àbí babaláwo yẹn. We have seen it in history. Kì í ṣe nǹkan tó ṣàjèjì sírú àwa báyìí. So we have to be very careful, very very careful láti máa gbé ẹjọ́ wa lọ síta jù, because a lot of people, they will envy you at the end of the day. Tọkùnrin bá rọ́wọ́ mú, táwọn ọmọ wọn dẹ̀ wà nílé, wọ́n á fi àwọn ọmọ wọn fún onítọ̀hún yẹn, ọ̀ kò ṣàṣírí ẹ̀ fún ọ̀rẹ́ ẹ̀ ń gbà mí pé nǹkan báyìí ni mò ń ṣe o, tí mo fi ń keep marriage mi o, ẹ̀ àjò ni mò ń ṣe. Òun náà lè ṣe similar àjò kó má work fún. Ìjọ́ tí ẹ bá jà ló máa fi bú ẹ. Ó lè sọ fọ́kọ ẹ pé àjò ló fi di ọkọ ẹ mú. Òun náà dẹ̀ ń ṣe, but the only thing pé Bóyá Ọlọ́run ò gbà fún ọ, kó má ní wà pẹ̀lú nǹkan tó ń ṣe, because àjò nígbà míì àti ìwà, ọmọ ìyá méjì ni wọ́n. Tó bá ń ṣáájò fún yàn kó love ẹ, òun láti níwà pẹ̀lú ẹ̀. O lè máa ṣáájò fọkọ ẹ̀ ń ṣe pé kó love ẹ, kó di pé kó sọ̀rọ̀, kó gbé fọ̀tí fún un, òun kò ní kó gbẹnu ẹ̀ dákẹ́, kó búyà, kó bú bàbá, kó bú gbogbo ẹbí, kò lè work. So we have to be careful. Mi sọ pé kí wọ́n má ṣe anything tó bá fẹ́, because ẹlòmíràn máa ní mi ń ṣáájò, mi ń ṣáájò. I've corrected somebody like that before. Àjò sọ pé tó bá lọ sílé babaláwo nìkan or tó bá lọ sílé aláàfáà, ó lọ sọ́dọ̀ pásítọ̀ ẹnu àjò ló ṣe débẹ̀. Ó sọ fún pásítọ̀ ẹ pé à ń kọ́ pẹ̀lú ọ̀rọ̀ ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ ògúnrégé, ó fẹ́ kó nífẹ̀ẹ́ tọ́lẹ̀ bẹ pray sí. Àjò ni. Àjò mean pé basically you going to babaláwo ọ̀bọ̀ aláàfáà. Ká má máa tanra wa jẹ, but repercussion máa ń wà nígbà míì fún nǹkan míì tá a máa ṣe. So we have to be careful in anything. Ká má wà desperate nígbà míì láti ṣe nǹkan. Kò sí nǹkan tó sọ pé kíyàn máa help ọkọ ẹ o, but maybe help him lọ sọ́dọ̀ ẹlòmíì tí ìwọ náà ò lọ rí, tí kì í ṣe pé onítàn yẹn ti mọ secret ẹ. Bóyá ẹlòmíì tó máa ní boyfriend tó ti sọ̀rọ̀ boyfriend ẹ̀ fún aláàfáà ẹ̀rí àbí babaláwo ẹ̀rí, kí o wá débẹ̀, kí nǹkan wá yí padà. That guy might tell your husband everything, your secret. Tó yẹ pé ẹni tó yẹ pé ò mọ̀ rí tó gbọ́ níta, ó lè mọ́kọ ẹ lọ. Kò sí nǹkan tó wrong níbẹ̀ pé kí ọkọ yẹn ṣoríire. Kò sí nǹkan tó wrong níbẹ̀ pé kí ìyàwó wọn ṣoríire. Kò sẹ́ni tó kì í ṣáájú láyé yẹ, má yẹ ká tanra wa jẹ. Bọ́ mú lọ síbi tó mọ̀ rí, kì í ṣe pé o ti lọ rí, wọ́n ti ṣe ilé ìfọ́n, ti sín gbẹ́rẹ́ fún ẹ rí, wọ́n ti fún ẹ lásèjẹ pé kọ́kọ́ ẹ love ẹ. Ìjọ tí gbogbo ẹ bá dàrú, they might tell your husband everything that you've done. They might tell your wife everything that you've done. Ọlọ́run má mú gbogbo wa àìdẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.